Kan mà rèé o, tó ti ń sunkún tomijé tomijé lójú níbi tí wọ́n ti gbé ọmọ rẹ̀, ọmọ kékeré, ọmọ ọdún 2 léńje léńje, tí wọ́n sì kì ọmọ yìí mọ́lẹ̀ níbi tó ti ń ta ọjà nílùú Ìbàdàn. Wọ́n kì ọmọ yìí mọ́lẹ̀ o, wọ́n sì gbé ọmọ yìí lọ. Ìkúnlẹ̀ abiyamọ o! Ẹ wá ń gbọ́rọ̀ lẹ́nu arábìnrin tí wọ́n kì ọmọ rẹ̀ mọ́lẹ̀ nílùú Ìbàdàn níbi tó ti ń ta ọjà. Ẹ̀yin abiyamọ ayé, ẹ máa fojú tọ́mọ yín. Ọlọ́run ò ní sọmọ wa lọ́mọ tí wọ́n máa jí gbé lọ o. Ọlọ́run ò ní ṣẹrù wa lẹ́rù ó le. Arábìnrin, ẹ wá ń gbọ́ bó ṣe ń sunkún tomijé tomijé lójú níbi tó jẹ́ pé wọ́n ti jí ọmọ rẹ̀, ọmọ ọdún 2 léńje léńje, wọ́n ti kì í mọ́lẹ̀ níbi tó ti ń ta ọjà, wọ́n sì ti jí gbé lọ. Ẹ̀yin abiyamọ ayé o, ẹ máa bá arábìnrin yìí gbàdúrà kó bá ọmọ rẹ̀ pàdé lẹ́rọ̀. Èèyàn máa burú, àwọn amúkúnṣèkà wọ́n ti wà nígboro ayé. Ẹ̀yin abiyamọ ayé, ẹ máa ṣọ́ ọmọ yín, ẹ máa fojú tọ́mọ yín o, wọn ò ní jí ọmọ yín gbé lọ lójijì. Ẹ wọ́n gbọ́rọ̀ lẹ́nu arábìnrin tí wọ́n jí ọmọ rẹ̀ gbé lọ, ọmọ ọdún 2 léńjeléńje.
Wájú ṣọ́ọ̀bù wa náà ti mọ̀mọ́ mi lálẹ́ yìí. Ìmẹ́tọ́ mú mò ń pè pé kó jẹ́ àlọ́ lẹ́nu rí mọ́.
Báwo ló ṣe mọ̀ pé wọ́n mú ni?
Àwọn ọmọ tán jọ ń ṣeré, mo tilẹ̀kùn ṣọ́ọ̀bù tán ni. Farida, Farida, ọmọ kan ní à ẹnìkan ti fà lọ́wọ́, wọ́n ti mú un lọ. Mo ní, gbogbo ọ̀nà ibi láti wá àárí ọmọ kékeré ni Farida nù, wọ́n tí mò ń wá nù.
Níwájú ṣọ́ọ̀bù ẹ?
Níwájú ṣọ́ọ̀bù wọn ti mú lálẹ́ yìí.
Wọ́n mú àbó ṣeré lọ?
Kò ṣeré lọ́wọ́, mú wájú ṣọ́ọ̀bù lálẹ́ ni. Kó ọmọ kékeré ni, kì í sọ̀rọ̀, kì í sọ̀rọ̀. Ọmọ kan ló ní dádì kan sí mú lọ, kì í sọ̀rọ̀.
Níbo ni ṣọ́ọ̀bù náà wà?
Nídìí aká bàbá sàlẹ̀.
Ní bàbá àṣàlẹ̀?
Ẹ.
Ẹ bá ń rí fọ́tò ẹ̀ èyí tó wọṣọ. A lè lo ọmọ kékeré tí ò wọṣọ.
Lálẹ́ náà ni a ti Ẹ, Farida ni.
Farida lórúkọ ẹ̀? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, Ọlọ́run ó ṣe ní rírí, ò ní fojú sunkún ọmọ.
Àmín o.
A máa rí má ọ̀rẹ́ lágbára Ọlọ́run. Nídìí aka ní bàbá àṣàlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó nìkan lọmọ tó mú lọ sí ṣọ́ọ̀bù?
Mò ń pa àbúrò rẹ̀ lẹ́yìn ni. Àbúrò rẹ̀ ò tí pọ̀ ọdún 1, ọmọ kékeré lòun tiẹ̀.
Ó wá ń tilẹ̀kùn ṣọ́ọ̀bù?
Mò ń tilẹ̀kùn lọ́wọ́ náà, mò ń pè pé kó jẹ́ àlọ́lé ni mi rí Ẹ, ó ń bá àwọn ẹgbẹ́ rẹ̀ ṣeré náà ni, ó ń bá àwọn ẹgbẹ́ rẹ̀ ṣeré ni,
Ó máa ń bá àwọn ẹgbẹ́ ẹ̀ ṣeré? Àwọn ọmọ tó bá ṣeré, ó ní daddy kan ti mú un lọ.
Ọmọ tó ń bá ṣeré tán jọ ń ṣeré ló ń sọ pé "À, daddy kan ti mú un lọ, wọ́n wá ń fà á lọ." Mo lọ́nà bò wọ́n fà á lọ́nà ti fà á lọ ọ̀nà sàlẹ̀ báyìí, gbogbo ọ̀nà sàlẹ̀ láti wà á rí.
Ah, kò sí ẹni tó dàgbà díẹ̀ tó wà pẹ̀lú wọn gbà tán ń ṣeré yẹn?
Wọ́n láwọn náà ò rí ẹnìkankan, wọ́n láwọn ò rí. Ó ń sunkún, mo pè é, mo ní àfárídà mọ́ bọ̀, Farida mọ́ bọ̀ kú òǹbí tó ti ń ṣeré o. Àwọn èèyàn sì wà ń bẹ̀, gbogbo wọn ò mọ̀gbà tí téèyàn mọ́ mọ́ ń bẹ̀.
Ṣé kìí ṣe pé gbà tán mú un lọ gan ló ń sunkún yẹn?
Rárá, ìgbà yẹn bóyá àwọn tán jọ ń ṣeré ìlú ọ̀nà torí ó gbé kínní Christmas sórí, bóyá àwọn yẹn gbà lọ́wọ́ rẹ̀ ló fi ń sunkún. Bí mo ti ṣe gbóhùn rẹ̀ náà, mo ní à Farida mọ́ bọ̀, ta ló nà mọ́ bọ̀. Ìpẹ̀yìndà rẹ̀ ní mi rí. Kò síbi tá a ti dè lálẹ́ báyìí kí wọ́n tiẹ̀ pa.
Wọn ò ní pa lágbára Ọlọ́run, ọ̀rọ̀ ọmọ rẹ lágbára Ọlọ́run. Ẹ ṣe ẹ ti fi fọ́tò mi, ẹ á padà ẹ wọ́n ẹ padà lọ sí fọ́tò rẹ̀ yẹn. Ẹ àrọ̀ ọmọ rẹ lágbára Ọlọ́run ní bàbá àṣàlẹ̀.
Ẹ nídìí aka.
Nídìí aka. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin èèyàn wa ní Ìbàdàn, ẹ bá rí, ẹ fún mi fọ́tò ọmọ yẹn. Tẹ́ ẹ bá rí ẹnìkan tí ń fa ọmọ kékeré lọ lálẹ́ yìí, bí ọwọ́ aago mélòó? Bí ọwọ́ aago 6.
Bíi tó 7, aago 6 ti kọjá.
Bíi tó 7. Bí ọwọ́ aago 7 kù díẹ̀ ńlọ ọkùnrin kan ńlọ. Ẹ ṣeun, ọmọ tá à ń wárè o, Farida lórúkọ rẹ̀. Tẹ́ ẹ bá rí i tí wọ́n ń fà á lọ́wọ́, tí wọ́n mú un lọ, anybody tẹ́ ẹ bá ti rí, ẹ dákun torí Ọlọ́run, tẹ́ ẹ bá ti rẹ́ni tó mú un lọ, tó múrú ọmọ yìí lọ, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa challenge ẹ o. Ìyá rẹ̀ ní sunkún yìí o, ìyá rẹ̀ ní sunkún yìí o. Àmọ́ tó fi fa ọmọ ọlọ́mọ tí fi mú un lọ o. Ẹ dákun torí Ọlọ́run, ẹni tó bá bá wa rí ọmọ yìí, ẹ ṣe adúpẹ́ o. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́run ó ṣe ní rírí lágbára Ọlọ́run.
Ah, eléyìí mà kaniláyà. Ẹ ọmọ ọlọ́mọ, ibo la wá mọ̀ tí ọmọ yìí máa wá wà báyìí o? Ọmọ kékeré, ọmọ ọdún 2 léńje léńje. Àwọn èèyàn máa burú o.
Àwọn amúkúnṣèkà wọ́n ti wà ń gbòòrò. Ẹ̀yin abiyamọ ẹyẹ, ẹ máa ṣọ́ ọmọ yín o. Àwọn ẹni bí ò ní jí yín lọ́mọ gbé lọ o. Ọmọ yín ò ní bọ́ sọ́wọ́ àwọn ẹni bí o. Eléyìí máa kaniláyà, kódà ó pààyàn lẹ́kún gan pẹ̀lú. Ṣùgbọ́n bógo ṣe ń jẹ́ ti Ọlọ́run, ìwọ arábìnrin, wàá bọ́ ọmọ rẹ pàdé o. Láyọ̀ àti àlàáfíà ló máa pàdé ọmọ rẹ o. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Agidigbi Reality Show, ẹ dákun, ẹ máa bá mi túbọ̀ máa tẹ̀lé ìkànnì yìí. Ẹ bá mi subscribe, kẹ́ bá mi like, kẹ́ bá mi share rẹ̀, torí gbàtà bá tún ti mú ètò míì wá lórí ìkànnì yìí, kó ba lè máa wá sétí ìgbọ́yín o, kó sì ba lè máa wá sí ojú rí yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ire mo bá yín o, ire mo fi yín sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà. Ire náà padà wá bá yín o.